Kì í ṣe ìròyìn mọ́ pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Hope Democratic Party (HDP) lọ́dún 2019, Ọ̀gbẹ́ni Ambrose Albert Owuru tó jẹ́ ọmọ ẹ̀yà Ìgbò ti gba ilé-ẹjọ́ lọ, ìyẹn ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà ní ìlú Àbújá, pé kí wọ́n fagilé ayẹyẹ ìbúra fún ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èyí tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ọ̀gbẹ́ni Ambrose Albert Owuru ní òun lòún jáwé olúborí lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019, àti pé lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ti parí sáà ọdún 2 ẹ̀ tán, òun ló yẹ kí wọ́n búra fún gẹ́gẹ́ bí ààrẹ tuntun, tó sì ní tóun bá parí ìjọba òun tán, inú yẹ kán ṣẹ̀ṣẹ̀ wá ṣayẹyẹ búra fún Tinubu. Ọkùnrin wa ní kí ilé ẹjọ́ kó dá ayẹyẹ ìbúra Tinubu tí kò ju ọ̀sẹ̀ bíi 3 lọ mọ́ báyìí kán dá dúró, kí wọ́n sì búra fún un gẹ́gẹ́ bí ààrẹ tuntun. Lóòótọ́ ńlọpọ̀ àwọn èèyàn ń wò pé ọkùnrin náà kò mọ nǹkan tó ń ṣe àti pé ilé ẹjọ́ kò lè dá ayẹyẹ ìbúra Tinubu dúró. Ṣùgbọ́n nínú ìtàn, àwọn tó mọ̀ tán tí wọ́n mọ irú nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan bíi 30 ọdún sẹ́yìn, ìní ẹ̀rù ń bà wípé kó má lọ jẹ́ wípé àwọn alágbára kan inú fẹ́ lo Òwúrù gẹ́gẹ́ bí wọ́n ṣe lo ọmọ Ìgbò kan nù tàn, èèyàn Arthur Nzeribe, tí wọ́n lò ó láti fi dènà ìjáwé olúborí àti ìbúra fún ọmọ Yorùbá kan, èèyàn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, láti má ṣe jẹ́ kó dé ipò ààrẹ. Ẹ jẹ́ ká padà sí inú ìtàn bí ẹ kò bá gbàgbé, lẹ́yìn tí olórí orílẹ̀-èdè yìí ìgbà náà, Ọ̀gágun Ibrahim Babangida, ìyẹn olórí orílẹ̀-èdè láàrin ọdún 1985 sí ọdún 1993, tó lóun fẹ́ dá ìjọba padà fún alágbádá, tó tú gbogbo ẹgbẹ́ òṣèlú ká, tó sì dá ẹgbẹ́ òṣèlú mẹ́ta sílẹ̀. Àsìkò tí wọ́n ń bẹ̀rẹ̀ ètò, tí wọ́n múra ìpolongo ìdìbò, tí wọ́n bẹ̀rẹ̀ ìdìbò ní àwọn ẹgbẹ́ kan ni wọ́n kóra wọn jọ, wọ́n pera wọn ní Association for Better Nigeria. Ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú ẹgbẹ́ yìí ni Arthur Nzeribe. Àṣé Babangida ó mọ̀ nípa ẹgbẹ́ yìí, tó sì ní èròǹgbà tó fẹ́ lò láti fi ba ìjọba democracy jẹ́, ìyún láti má ṣe jẹ́ kí olóògbé MKO Abiola di ààrẹ. Gbàrà tí wọ́n ti mú ọjọ́ láti dìbò June 12 ọdún 1993, tó kù ọjọ́ kan tàbí ọjọ́ 2, ó ní ẹgbẹ́ Association for Better Nigeria ni wọ́n gba ilé ẹjọ́ lọ. Wọ́n ní kí ilé ẹjọ́ fagilé ètò ìdìbò náà, kán má ṣe jẹ́ kó wáyé. Wọ́n ní kí wọ́n má ṣe ṣètò ìdìbò lásìkò ìgbà náà, ká sì fi ọdún 4 kún sáà ìjọba ológun ọ̀gágun Ibrahim Babangida. Ilé ẹjọ́ mà dájọ́ lóòótọ́, ó ní kí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè ìgbà náà kí wọ́n má ṣe dìbò. Ṣùgbọ́n àwọn àjọ elétò ìdìbò wọ́n gba ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ, bẹ́ẹ̀ ni wọ́n gba ìdájọ́ láti tẹ̀síwájú nínú ètò ìdìbò náà, tí ètò ìdìbò náà sì wáyé, èyí tó jẹ́ kí olóògbé MKO Abiola jáwé olúborí. Lẹ́yìn tí olóògbé MKO Abiola jáwé olúborí, tí wọ́n ń ka ìdìbò náà lọ́wọ́ ni Arthur Nzeribe ọmọ Ìgbò má gba ilé ẹjọ́ lọ. Ó ní kí ilé ẹjọ́ kí wọ́n dá ètò kíka ètò ìdìbò náà, kí wọ́n dá dúró, kí wọ́n sì má ṣe jẹ́ kí wọ́n kéde Abiola gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, àti pé ká fagilé ètò ìdìbò náà, nítorí pé ilé ẹjọ́ kan ó ti pàṣẹ pé wọn gbọ́dọ̀ ṣètò ìdìbò, àti wípé kò ń ṣe ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ilé àjọ elétò ìdìbò ti gba àṣẹ. Wọ́n ní àṣẹ bí àṣẹ ológun nìkan ni wọ́n kàn gbà láti fi fagídí ṣe ètò ìdìbò náà. Nígbà tí ọ̀rọ̀ ti rí báyìí, níṣe ni Babangida máa fi níṣe ni onídàájọ́ tí wọ́n Arthur Nzeribe ọmọ Ìgbò yìí tí ẹgbẹ́ Association for Better Nigeria gbé ẹjọ́ lọ síwájú ẹ̀, ìyún ẹni tí wọ́n ń pè ní onídàájọ́ Dahiru Saleh ni ló máa dájọ́, tó sì fagilé kíka ètò ìdìbò MKO Abiola, tó sì fojú hàn pòun ló jẹ́ olúborí nígbà náà. Gbàrà tí wọ́n fagilé ètò ìdìbò yìí ni Babangida sáré kéde, ó fi ọ̀rọ̀ ìkẹ́wọ́, tó sì ní kí wọ́n má bàa kó ẹrọ̀fọ̀ bá ètò ìdájọ́ orílẹ̀-èdè. Ó lóun fagilé ìjáwé olúborí àti ètò ìdìbò tó gbé MKO Abiola wọlé. Nǹkan tí Arthur Nzeribe ọmọ Ìgbò ṣe lọ́dún náà lọ́hùn, ó máa ní ẹ̀rù máa ń bá àwọn èèyàn pé kó má jẹ́ pé àwọn kan ló fẹ́ lo òwúrù, kó sì má lọ jẹ́ pé ilé ẹjọ́ yóò tó lọ dájọ́ lójijì pé kí wọ́n dá ayẹyẹ ìbúra Tinubu oṣù karùn-ún yìí dúró, èyí tí wọ́n ní ààrẹ Muhammadu Buhari tóun náà ṣeé ṣe láti fi kẹ́wọ́, láti fi kéde wípé níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ dájọ́, òun náà kò ní nǹkan tóun á ṣe ju pé kóun dá ayẹyẹ ìbúra náà dúró lọ. Ṣùgbọ́n tọ́pọ̀ ọmọ Yorùbá sọ pé báwọn kan bá jókòó tí wọ́n gba irú ìgbìmọ̀ bẹ́ẹ̀, kò ní ṣeé ṣe, nítorí ọdún 2023 lèyí, kì í ṣe ọdún 1993.